Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìyábọ̀ Òjó, Kẹ́mi Ọmọlórí Olúnlọ́yọ̀ ló ń sọ̀rọ̀. Ení 17th of May, Friday, 2019. Ọ̀rọ̀ òdodo ni mo fẹ́ bá ẹ sọ, Ìyábọ̀. O ò lè mọ nǹkan tó ṣe sí mi. Ọtí tí bá sọ̀rọ̀ fún ẹ camera to camera. Number one, mi ò kì í ṣe ẹgbẹ́ ẹ. Ẹ̀gbọ́n ni mo jẹ́ sí ẹ. Ó ṣẹ̀ mí, ó dẹ̀ parọ́ mọ́ mi. Ó fìyà jẹ mí. Ó fìyà jẹ mí, Ìyábọ̀. Ó disturb peace mi. Ó dayé mi rú. Ó dẹ̀ fẹ́ take accountability. Ó fetí ẹ sílẹ̀ kó investigate nǹkan tó ń ṣẹlẹ̀. Ó bọ́ síwájú fídíò lánàá. Ó sọ̀rọ̀ fáwọn fans ẹ̀ kó máa bàa lè bú mi. Òun encourage àwọn ọmọ kéékèèké tó jẹ́ fans ẹ̀ kó máa bú mi. Ó mọ ibi tí màá ti pàdé ẹ̀ lọ́la. Ó mọ ibi tó ti máa pàdé mi lọ́la, Ìyábọ̀. Ìyábọ̀, bóyá mi ò sọ fún ẹ rí, màá sọ fún ẹ ní ìsìn. Sórí lẹ́tà tó gbé mi lọ sẹ́wọ̀n, gbogbo files yẹn wà bíbáyìí. Gbogbo files pátápátá tí mi ò rí gbà tí mo wà lẹ́wọ̀n, gbogbo ẹ̀ wà bíbáyìí. Mo ti rí gbogbo ẹ̀, mo ti gba gbogbo case mi ní Port Harcourt. Ó parọ́ under oath, Ìyábọ̀. Ó pa irọ́ mọ́ mi under oath. Wọ́n gbé lẹ́tà fún ẹ. Má gbàgbé pé lẹ́tà yìí almost 8 pages ní lórí chat form. Employee mi kan ló bẹ̀rẹ̀, mi ni mo parí ẹ̀. Wọn ò ní page 2 to 8, page 1 nìkan ni mo post. As a journalist, mo láti post nǹkan kan, láti get witnesses, láti investigate nǹkan tí lẹ́tà yẹn sọ. Wo bó ṣe pè é láṣẹ́wó nínú lẹ́tà, wo bó ṣe lóun sùn pẹ̀lú mínísítà, pásítọ̀ eléyìí, gbogbo nǹkan tó sọ pẹ́ fetí ẹ sílẹ̀ kó ká nǹkan tó kọ́ pẹ́. Wo bó ṣe pọ́nmọ ẹ láṣẹ́wó. Ṣé èmi ni mo pọ́nmọ ẹ láṣẹ́wó? Àbó òkà kan tí mo kọ dáadáa ní ìsìn, mo ti release ẹ̀. Ó ti sọ fún mi pé kí n release òun, dúró de Saturday. Mi ò dúró de Saturday, Friday ni mo ti release ẹ̀. Ká nǹkan tó kọ́ ń pa Ìyábọ̀, kó ronú ẹ̀. Ta ló fẹ́ bá ẹ ṣiṣẹ́ ní Nollywood? Ó ní gbogbo èèyàn ò like ẹ ní Nollywood, backbiter ní gbogbo wọn. Ta ló fẹ́ fún ẹ lẹ́ endorsement? Ta ló fẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú gbogbo drama àti acting pé wọ́n ní victim all the time? Ìyábọ̀, fetí ẹ̀ sílẹ̀, kó fojú ẹ̀ sílẹ̀, kó wo àwọn tí wọ́n ti fi hatred fún ẹ láti fi bá tẹlòmíì jẹ́. Èmi àti Pásítọ̀ Ìbíyomi, èmi àti Pásítọ̀ Ìbíyomi ló bá tiwa jẹ́. Pásítọ̀ Ìbíyomi jókòó pẹ̀lú mi nínú ọ́fíìsì, ó bá mi sọ̀rọ̀, ó wọ́ mi lójú dẹ̀ ní owó ọmọ Ìyábọ̀ Òjó ò rírí. Pásítọ̀ tó gbówó sí mi lórí tí gbogbo àṣà tí mo ní tó lọ for almost 2 years, a genuine man of God, ẹ wá lọ parọ́ mọ́, ẹ wá lọ parọ́ mọ́, ẹ tún wá parọ́ mọ́ èmi tó rẹ̀ mọ́ pé good journalist mi. Nǹkan tí mo ṣe ń sọ ipò ti commit perjury, Ìyábọ̀, ni pé Ìyábọ̀, nígbà tó ọlọ́pàá gbé story yẹn fún ẹ, ó yẹ kó ti mọ̀ nígbà tó rórúkọ Vivian níbẹ̀. Ó dẹ̀ jẹ́ kó lọ file paper ní court pé kò sẹ́ni tó jẹ́ Vivian Mechi, ìpè figment imagination Kẹ́mi Olúnlọ́yọ̀ ni. Èmi tún make orúkọ Vivian up. Ìyábọ̀ ò dẹ̀ mọ Vivian kankan. Ó rí gbogbo court filings tí mo post lórí Instagram, wọ́n ló mọ Vivian, kò exist, imagination tèmi ni. Àti ẹ̀gbọ́n tó kọ lẹ́tà ebi a patience fake account, wọ́n ní pẹ́ẹ́ni yẹn wọ̀ exist. Èmi náà mo make yẹn up. Unfortunately, èmi kọ́ ni mo make yẹn up. Ìyábọ̀, ó send ẹ̀ sí mi ní pẹ̀lú fake account. Ibi táwọn ọlọ́pàá ti parí iṣẹ́ wọ̀, wọ́n fẹ́ withdraw case. Judges méjì ni ìwọ ló gbé mi lọ sí federal court. Magistrate mo wà, ìwọ ló gbé mi lọ sí federal court, ìwọ ló file. Má sọ fún mi pé police fi ẹ̀ṣẹ̀ ambassador, wọ́n sọ fún ẹ kó file. Wọ́n ṣe release me on bail ní magistrate court, lọ gbé mi lọ sí federal court, tó re-arrest mi. Ìwọ ló file ní federal court. Tọ́lọ́pàá bá ní kó file ní federal court, ó ní láti file ní federal court. Ó wá gbé mi sí court méjì. Èmi wá lọ́dún aṣẹlẹ́wọ̀ every day lọ sí court. Ọmọ kan tó put me through, Ìyábọ̀, ṣùgbọ́n kan tó ń pè ní PTSD, post traumatic stress disorder, nǹkan tí mo ní nìyẹn. Ọjọ́ yìí máa jíde, máa fẹ́ gbé ìbọn láti wá wá ẹ níbi tó wà, tàbí kí wọ́ supermarket, tàbí kí wọ́ anywhere, kí kò open fire. Nǹkan tó ń pè ní PTSD nìyẹn. Lọ́lá dẹ̀, we live with anxiety, we live with depression, we live with fear, we live with flight. That is what I am going through, Ìyábọ̀. That is what I am going through. You caused me my pain.
Láàárọ̀ yìí, mo call police prosecutor Mbada, mo call IPO, mo call gbogbo àwọn police tó ṣe case. Do you know how many times tí àwọn ọlọ́pàá sọ fún mi pé kí n confess pé mi ni mo kọ kiri, torí entertainment news, nítorí high speed whatever? Mi ò lè confess. Mo dúró nú ẹ̀wọ̀n yẹn ní three times 6 months because mi ò kọ́ ọ̀kọ́ tó ní mo kọ́. The third time, 90 days, kò sí surety fún mi, kò sẹ́ni tó fẹ́ surety mi because mo ní ties l'abroad. Màá sá lọ ni. Wọ́n dẹ̀ gba passport mi sílẹ̀. At the end of the day, Ọlọ́run tó gbé mi wọnú prison yẹn náà ló gbé mi jáde, because wọ́n arrest mi third time, mo yarí. A lọ sí court alẹ́ ni, wọ́n dẹ̀ fún mi ní bail, but kò sí surety. Ó ní mo ṣe jókòó 90 days síbẹ̀ yẹn for the third time tí mo wà bẹ́ẹ̀ ní Christmas. Ìwọ wá jáyé tiẹ̀, ó bá tẹlomi jẹ. Ìyábọ̀, Olóòwò adásẹ̀ rí àfọ Ìyábọ̀. Seriously, May 17th lady, Friday morning, 2019, mo fẹ́ sọ fún ẹ sí because nígbà tí mo kúrò prison, mo sọ fún àwọn girls pé Ìyábọ̀ Òjó ń bọ̀ o. You never know what you say, because mo ti wá mú ẹ níbi tó yẹ kí n ti mú ẹ. Judge federal court ò fẹ́ drop case yẹn simply because ó mọ̀ pé wọ́n ti ṣe mí ni, wọ́n dẹ̀ ṣèkà fún mi ni. Ìgbà tó ṣe, ó máa finally drop case, ó release passport. Ìfúgbà tí máa gba passport mi padà, wọ́n tún fẹ́ bribe láti gbà padà. Ìgbà tó gbọ́ pé tèmi ni, wọ́n tètè release ẹ̀ because wọ́n mọ̀ pé màá report àwọn. Ó mọ̀ pé mi ò kí ń parọ́. I don't like lies, corruption, fraud, anything of that sort. Mo wà transparent, torí transparency mi ni mi ò níṣẹ́ ní Nàìjíríà, because màá out gbogbo wọn nínú government ni. Àwọn tó wà lamẹ́ríkà ní máa padà bọ̀, àwọn tó wà London ní máa bọ̀ London. Ṣé ẹ máa sáré kí gbogbo ayé ni? Ṣé Amẹ́ríkà wà better ju Nàìjíríà lọ, àbí London better ju Nàìjíríà lọ, àbí Canada? This is our country. Ẹ bá máa ṣe ká fún ọmọdé kejì yìí. Ìyábọ̀, tí wọ́n bá mọ̀ ìpè story tó wà nínú chat yẹn, ìpè pásítọ̀ kan gbowó fún ẹ, òun bá Vivian jà torí pásítọ̀ kan àti ká. Vivian pè mí nínú ilé ní 4 a.m. last year, a sọ̀rọ̀ di 6. Ó náà followers òun increase ní òun ẹ̀ mọ́bí tó ti wá. Mo tag ẹ̀ sí post kan ni, èdè ni mo ti ń troll ẹ. Ẹ́ ó ṣàpè mí, nọ́mbà mi public, ó pè mí, ó ló sọ gbogbo ẹ̀ fún mi. Mo record conversation èmi àti Vivian fún ọjọ́ iwájú. Mi ò tí lè release ẹ̀, mi ò release ẹ̀ fún public. Tí bá máa release conversation yẹn, judge ló máa gbọ́. Vivian ní ọ̀rẹ́ nìyí tẹ́lẹ̀. Vivian ní Apostle Sule máa ń sanwó school àwọn ọmọ ẹ̀, ó fowó mọ́tò, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí báwọn jà nítorí mọ́tò yẹn. Ó gbé fọ́tò Suleiman sórí DP, ó tún bẹ̀rẹ̀ sí bàjẹ́ pé ṣe máa gbé fọ́tò Suleiman. Wo nǹkan tí letter writer sọ, gbogbo ẹ̀ ló correct except pé Ìbíyọmí náà kọ síbẹ̀ instead of Suleiman. Ṣé ìyẹn wàá da Ìyábọ̀? Ìwọ mọ̀ pé storyline real, wàá sọ fọ́nà pé, "Hold on, I know the storyline, it is true, I know Vivian." Ó dákẹ́, òwò àpárọ̀, òwò ajẹ́ kó lọ file ìpè ìwọ ò mọ Vivian, kò exist. Kẹ́mi ló make gbogbo ẹ̀ up. Èmi wá jẹ ìyà ní prison, ẹ wá borúkọ Pastor Ibiyomi jẹ́. Ó mọ orúkọ pastor tí Pastor Ibiyomi jẹ́? Ọmọ kan tó pè ní genuine man of God, èèyàn tó ń heal èèyàn. Ibiyomi heal èèyàn, àwọn èèyàn sick. Tó bá ti ṣe crusade, àwọn èèyàn gbé àwọn sick people, ara wọn yá. Èèyàn tó fọ́kàn mi tásìmà mi lọ, èèyàn tó rí fọ́ mi tó tí mo ṣe testimony ní church ẹ̀, lọ wo testimony mi kó wá wò ó sí 18 months after tí mo ti solve case. Don't let the devil use you. A genuine man of God was used. Mo dẹ̀ ṣe ìpè ní end. Whoever did this to me, God will deal with you mercilessly. But mo sọ pé ẹnìyẹn wà ní congregation yẹn, àṣẹ ẹnìyẹn ò sí ní congregation yẹn. That's why ti God ò tí deal with ẹnìyẹn mercilessly. But ẹnìyẹn, mo sọ fọlọ́ pé kó deal pẹ̀lú ẹ̀ mercilessly. Tó bá jẹ́ Gbémi Níyì Adégbọlá, bí Vivian ṣe sọ, Vivian sọ pé Gbémi Níyì ló kọ́. Vivian ní Gbémi Níyì ló gbé fóònù yẹn, fóònù NGO. Ìyábọ̀ kì í gbé púpọ̀, Gbémi Níyì ló gbé kọ́ member NGO ní Vivian nínú Pickens group. Deni a lè sọ ẹni tó kọ lẹ́tà yẹn. Ó lè jẹ́ Vivian gan ló kọ lẹ́tà, ó lè jẹ́ ìwọ gan ló kọ lẹ́tà tó fẹ́ bá ti Vivian jẹ́. Ìkọ́nu yín, èyí lẹ́mẹ̀ tó kọ lẹ́tà. But èmi ni mo lọ sẹ́wọ̀n, èmi ni mo rí tó pààyàn ní SARS, èmi ni mo rí tí ó pààyàn ní prison, èmi mo rí tí àwọn inmates jà, èmi mo rí tí two pregnant women kú ní prison. Èmi ni mi ò lè sùn lálẹ́ without the lights on. Ìyà jẹ mí, Ìyábọ̀, ìyà jẹ mí.
Kẹ́mi Ọmọlólú Olúnlọ́yọ̀ lórúkọ mi. Ìyà jẹ́ mi, Ìyábọ̀, ìyà yẹn jẹ́ máa jẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.